He the one?
Ẹ kò fẹ́, mo wá láti wá sọ fún yín pé time yín ti tó together as a pair.
Ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ dákun, ẹ ṣàánú mi, ìdààmú yìí pọ̀.
Nǹkan tí wọ́n kó sọ́mọ yìí lórí ojú ti kádàrá rẹ̀ lọ.
Nobody cares about me.
Wọ́n ní mi ò láyà ńlẹ̀, all the girls for my area ni mo bá ṣeré. Sálọ tán.
I am not forcing you to marry him, no.
Let me put this straight to you. Irọ́ ni mo pa ńgbà tí mo sọ pé mi ò nífẹ̀ẹ́ Fọlá o. I am here to claim what rightfully belongs to me.
Ẹ wo, kò ṣeé ṣe.
Wàhálà dé.
Coming soon on Yoruba.
Wood.